Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹjẹtàn Ọlọ́run Ọba kí ó máa bá èmi àti yín, kó máa bá gbogbo wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ sì ti ń wò mí. Allahumma àmín. Gbogbo wa la mọ̀ boy yìí tí wọ́n ń pè ní MS Baba. Boy yìí, àwọn nǹkan tó ń sọ, gbogbo wa náà la mọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń sọ yìí, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa ni wípé nígbà tí èèyàn bá ń sọ̀rọ̀ nípa Quran, ẹ jọ̀ọ́, àwọn wo ló ń lo Quran? Mùsùlùmí. Nígbà tó bá ń sọ̀rọ̀ nípa Allahu, àwọn wo ló ń pè Allahu? Mùsùlùmí. Nígbà tó bá ń sọ̀rọ̀ nípa Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, àwọn wo lọ́lọ́wọ́n bá rán Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam sí gbogbo ayé pátápátá? Àwa mùsùlùmí. Nígbà tó wá sọ̀rọ̀ yìí, gbogbo àwọn claims ẹ̀ wọ̀nyí, public ló ti ń ṣe lórí social media. Now, àwọn èèyàn kan wá pè é jáde, wọ́n ní wá jáde wá, jẹ́ kájọ ṣe, kájọ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Àwa mùsùlùmí, Ọlọ́run Ọba ti jẹ́ ká ó ti sọ fún gbogbo ayé, afala yatadabbaruna al-Qur'an. Ọlọ́run Ọba fún ara ẹ̀gọ́ pàápàá, ó fẹ́ kí ẹ wò, kí ẹ yiri Qur'an wò. Tó bá ṣe wípé mùsùlùmí ń sá fún wípé èèyàn kan fẹ́ debate pẹ̀lú wa, ọjọ́ tí Ọlọ́run Ọba ti sọ àyà yìí sínú Qur'an, wọ́n á ti yọ kúrò. Ṣùgbọ́n mùsùlùmí fún ara ẹ̀ máa ń retí wípé ẹni tó fẹ́ challenge wọn ni. Ṣùgbọ́n eléyìí kò mọ nǹkan tó ń pè ní debate, kò mọ rárá. Wọ́n tún wá pè é, ṣé Kéwúgbèmí, wọ́n jáde, wọ́n ní arákùnrin, àwa ti kọjá ẹni tó máa wá sórí page, any page at all, láti wá máa bá ìwọ iṣẹ́ debate. Ṣùgbọ́n tí ìmọ̀ tó bá wà lọ́wọ́ ẹ̀ tó bá dá ẹ lójú, pàdé wa, mú ibi tó bá wù ẹ́, ká gba security. Ó ní àwọn mùsùlùmí, tẹ́ ẹ̀ bá tí ì pààyàn, ara yín ò kì í balẹ̀, ẹ máa pa òun ni, kan gba security. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé, ẹ máa fi ọpọlọ gbé nǹkan tí mò ń sọ wò, kí ẹ lè mọ̀ pé bọ̀bọ̀ yìí ò ní làákàyè. Ó wá ní ẹni tó bá máa bá òun sọ̀rọ̀ kó máa bọ̀ ní London. Ṣé ẹ mọ̀ pé gbogbo allegation ẹ̀ against Islam ni, allegation ẹ̀ against Quran ni, allegation ẹ̀ against Allahu, allegation ẹ̀ against Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam? Allegations wọ̀nyí kẹ̀ríkẹ̀, ṣé mùsùlùmí ẹyọ kan ṣoṣo in particular ló lè dá lóhùn, àbí gbogbo mùsùlùmí káàkiri ayé tó bá mọ nǹkan tó ń ṣe? Gbogbo mùsùlùmí ló ń fi allegation yìí ló fi ń kàn, nítorí pé Islam tí over 2 billion tí wọ́n practice all over the world, ó lè wá expect pé one particular person òun ló máa sọ wípé kó wá bá ẹ. Kí ẹ lè máa wò ó, nígbà tí wọ́n wá dé London, àfáà Sheikh Labibu àti Alagusi wọ́n wá wà ní London. Àwọn méjèèjì wá pé wọ́n wá ní jáde wá, àwa ti wà ní London o, nǹkan tó ń sọ nípa ẹ̀sìn wa, àwa ṣetán láti wá gba challenge yẹn. London la wà yìí. O lè sọ pé wọ́n fẹ́ pa ẹ́ ní Nàìjíríà, ṣùgbọ́n London la wà yìí. Ta ló tún fẹ́ pa ẹ́? Alákọ̀rí ẹ̀ wá tilẹ̀kùn mọ́rí, kò lè bóde. Ọmọ ìrankíran tilẹ̀kùn mọ́rí, kò lè bóde. Ọmọ àlè ẹ̀ tilẹ̀kùn mọ́rí, kò lè bóde. Ní tó ń sọ tó bá dá ẹ lójú, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ti jẹ́ kó yí àwa nínú Quran, mùsùlùmí ò kì í bẹ̀rù, wàláhì làdìm, àyàfi mùsùlùmí tí ò bá mọ ohun tó ń ṣe. Ọlọ́run bá ní hatu burhanakum in kuntum sadiqin. Tó bá ṣe pé n tó ń sọ dá ẹ lójú, bring your proof, ní ẹ̀rí wa, kágbẹ́rì tiwa náà wá, kájọ sọ. Kì í ṣe wípé o kò máa máa sọ ohun tí ò dáa. Wá gbọ́ o, àwọn tó ń fún ẹ lésì tí wá ń fún ẹ lésì, kódà ibi tí àti retí èsì, èsì ti ń jáde ńbẹ̀. Ìyẹn ló máa fi mọ̀ wípé wàláhì ìrandíran ẹ ò lè pa Islam. Wàláhì àrọ́mọ àwọn bàbá ńlá bàbá bàbá kú ẹ ò lè pa Islam. Wá gbọ́, ẹni tó fún ẹ lésì, ẹni tó fún ẹ lésì, kò ń ṣe ibi tó tiẹ̀ ti lè rò pé èsì máa wá láti bẹ̀, kò ń ṣe ibi tó ti lè rò wá lésì fúnra rẹ̀. Kó o gbọ́ èsì yẹn, kó o lè mọ̀ pé ọjọ́ ìparun ẹ ó ti kù sí dẹ̀dẹ̀, àyàfi tó o bá túbá. Bismillah.
Wèrè MS bàbá ara máa pa ìyá ẹ ni o, òye bá ṣe ìyá ẹ tú. Wèrè ní ẹ Àbíbù oníláwálì ó lọ wò ìyá ẹ UK, wọn ní kò jáde wá kẹ́ ṣe competition. Ìyá ò lè jáde UK tó wà láti Nàìjíríà tí wàá bá ẹ bẹ̀ o. Ìwọ lóye búkọ MS bàbá yẹn ló bá bí ìyá ẹ, wàá máa sọ̀rọ̀ sí ẹ kí ìyá ẹ máa sọ, wàá máa sọ ọ̀tọ̀ àwọn ọ̀tọ̀ tí ìyá òde bá tó mọ̀, wàá máa pé lukùnrà, wàá máa pé sẹ́ẹ̀dì lukùnrà. Wọ́n dàpọ̀ orí ìyá aláya ò pé ẹ̀ṣẹ́ ni máa fi fọ́ ìyá ẹ lójú, torí ẹ̀ bó ṣe lọ rẹ̀ máa fọ́ ìyá ẹ lójú ni olórí burúkú sórí.
Ọba bí ìyá ẹ̀ kò wá oníkọ́ máa bọ̀ UK kẹjọ sọ̀rọ̀ ọwọ́ ẹ lọ UK ò bọ́ta o ní London tí ìyá ẹ̀ wà o. Gbàtó pàṣírí ìyá ẹ̀ ti ń tú àwọn tó kápá ìyá ẹ̀ wà bẹ́ẹ̀ sí ò jáde tiwọn. Àwọn ọmọ Nàìjíríà ló wá sọ dọ̀dẹ̀, wàá máa sọ kẹ́sù ọ̀dì lam, wàá máa sọ núùdì wá sàlám. Wọ́n dàpọ̀ náà fẹ́ ba tìyá ẹ̀ jẹ́. Ìwọ ni máa sọ fáwọn pé ìwọ lọ́lọ́run ni. Ìyá ẹ̀ ti kú rí ni, ìyá ẹ̀ wọ́n gan ms àbáṣọ ti kú rí ni. Àbọ̀lọ́ fẹ́ ba tìyá ẹ̀ jẹ́. Kò ní ta fẹ́lẹ́yà tó ń do ẹlẹ́yà tó ń do ẹ̀ kò ní ta ẹjọ́ máa ṣó ìburúkú ní ìwà àtẹlẹ́yà ẹ̀. Olórí burúkú ó ṣe ẹlẹ́yà lọ lóyìnbó kẹjọ máa pàdé ayé bẹ́ẹ̀ ẹjọ́ máa ṣòfò ni. Wọ́n á sọ kọ́tọ̀kọ́tọ̀ òun rojọ́ orí burúkú bíbá káàkiri ṣòfò kiri àdúgbò òun ṣẹ́ẹ̀sì kiri. Kìnìkan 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 sí Muslim, wọ́n máa ní kò sí Muslim. Ẹ̀sìn wo ló wà wà? Ẹ̀sìn wo ló wà? Anybody ilé ṣẹ̀sìn tó ń wù wọ́n kọ́ ló máa píṣì fún wọn kọ́ lọ lọ́hùn. Àbọ̀lọ́ fẹ́ ba tìyá ẹ̀ jẹ́. Ọlọ́run kan sọ tẹ́lẹ̀ pé ẹ bá dìdì rọlé ayé ẹ ẹni kálukú máa sọ pé òun lọ lọ́hùn, anybody máa sọ pé òun lọ lọ́hùn. Ààrẹ náà nìkan tó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ọlọ́run bá ba tìyá ẹ̀ jẹ́. Èmi máa fọ́ fún ìyá àbólóyè ibùkún ms bàbá. Àlóyè ayé ìyá láàyè kò sápọ̀ lára ìyá ẹ̀ iwájú àwọn ta ni àbọ̀lọ́ fẹ́ ba tìyá ẹ̀ jẹ́. Àbí transformer ìyá ẹ̀ fẹ́ wó dànù ṣá.
Mo mọ̀ọ́mọ̀ play gbogbo fídíò yẹn tán pátápátá ni kó má ní ṣe ni wọ́n kọ̀ tiẹ̀. Mo fẹ́ kó o mọ̀ wípé ìparun ẹ ti kù sí dẹ̀dẹ̀. Ṣé o ti rí àwọn tó ń fún ẹ lésì? Ìyẹn ló máa fi mọ̀ wípé Ìsìláàmù kọjá ẹ̀sìn tí ẹ̀yin wíriwìre kan, ẹ̀yin rádaràda kan tẹ̀ máa kóra yín jọ, tẹ̀ sọ pé ẹ fẹ́ tì dànù ní ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá jáwọ́, ọba tí kì í lé ni kó tó mú ni, ọba tó ṣe pé amúnimúyè ni Ọlọ́run ọba yìí amúyìn ṣínkú báyìí náà ló máa mú yín. Ṣùgbọ́n àwa mùsùlùmí àìdájọ́ fún Ọlọ́run ọba, torí pé Ọlọ́run ọba nìkan ló mọjọ́ títí ẹ̀. Òun náà ló mọ ìgbà yẹn, òun náà ló mọ àsìkò. Àwọn tí wọ́n ṣe lánàá ń bo ni wọ́n wà. Ẹ̀yin náà tẹ̀ ń ṣe lénìí, ẹ̀ ń padà bọ̀ wá dìtàn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.